Yín kú àbọ̀ sí ìpàdé àjọ àgọ́ ti ìjọ ìgbàgbọ́ àpọ́stélì ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà tí ó wà ní abúlé Anthony. A kí gbogbo yín kú àbọ̀ sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi kìíní ti ìpàdé àjọ àgọ́ yìí. Orúkọ tèmi ni Olúbíyì Òṣóbọ̀wálé. Orí ẹ̀kọ́ ti òwúrọ̀ yìí ni Ọlọ́run sọ̀rọ̀ láti orí òkè. Kí a tó lọ sínú ẹ̀kọ́ wa, a ó kọ́ láti inú ìwé orin wa Ṣọ́ra Gbàdúrà. Orin méjìlá kọ́ ń bẹ̀. Orin kìíní tá a kọ́kọ́ kọ ni orin 65, 55. Mo fẹ́ Bíbélì mímọ́. Mo fẹ́ Bíbélì mímọ́, ìwé Ọlọ́run mi. Mo fẹ́ láti kẹ́kọ̀ọ́ nínú rẹ̀, mo fẹ́ gbogbo ẹ̀kọ́ rẹ̀. Mo fẹ́ Bíbélì mímọ́, mo fẹ́ Bíbélì mímọ́, mo fẹ́ láti kẹ́kọ̀ọ́ nínú rẹ̀, mo fẹ́ gbogbo ẹ̀kọ́ rẹ̀. Orin kejì tá a kọ ni 87, 77. Ọlọ́run kì í ṣe àṣetì, ọ̀rọ̀ rẹ̀ dúró títí láì, ó yí òde ọ̀múdópin, Ọlọ́run yóò gbàdúrà rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àkókò tó fún wa láti wá péjọpọ̀ ní abẹ́ àga ìwàásù yìí. Jésù wa gbọpẹ́ gba ìyìn wa. A ti wá láàárọ̀ yìí láti wá kẹ́kọ̀ọ́ náà ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ yìí wá fi kọ́ wa fúnra rẹ. Bá a ṣe ń gbọ́rọ̀ yìí kọ́ sí òkun àyà wa. Jẹ́ ká jẹ́ olùṣe ọ̀rọ̀ náà kí a lè máa dàgbà sí nínú rẹ. Èyí la bèrè lọ́wọ́ rẹ nítorí orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Orí ẹ̀kọ́ wa ti òwúrọ̀ yìí ni Ọlọ́run sọ̀rọ̀ láti orí òkè. Ibi kíkà wa la ó rí láti inú ìwé Ẹ́kísódù orí 19. Ṣùgbọ́n ká tó lọ sí ibi tá ó kà, a ní àkọ́sórí tó bá ẹ̀kọ́ ìmú tá ó kà. Olúwa li olùrànlọ́wọ́ mi, Hébérù orí 13 ẹsẹ̀ 6. Mo fẹ́ kí gbogbo yín tẹ wà ibikíbi tá a bá ti wà ká jọ dìde dúró ká lè kà lápapọ̀ o. Lẹ́yìn èjì o, ení èjì. Olúwa li olùrànlọ́wọ́ mi, Hébérù orí 13 ẹsẹ̀ 6. Ibi tá ó kà fún ẹ̀kọ́ wa la ó rí nínú ìwé Ẹ́kísódù orí 19, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1, ẹsẹ̀ 3, ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 8 àti ẹsẹ̀ 10 sí 12. Mò ń kà láti ẹsẹ̀ 1. Ní oṣù kẹta tí àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò nílẹ̀ Íjíbítì tán, ní ọjọ́ náà gan-an ni wọ́n dé ijù Sinai. Wọ́n sà ti ṣí kúrò ní Réfídímù, wọ́n sì wá sí ijù Sinai, wọ́n sì dó sí ijù náà. Níbẹ̀ ní Ísírẹ́lì sì dó sí níwájú òkè náà. Mósè sì gòkè tọ̀ Ọlọ́run lọ. Olúwa sì kọ ọ́ sí látòkè náà wá wípé, báyìí ni kí ìwọ kí ó sọ fún ilé Jákọ́bù, kí o sì wí fún wọn àwọn ọmọ Ísírẹ́lì pé, ǹjẹ́ nísinsìnyí bí ẹ̀yin bá fẹ́ gba ohùn mi gbọ́ nítòótọ́, tí ẹ ó sì pa májẹ̀mú mi mọ́, nígbà náà ni ẹ̀yin ó jẹ́ ìṣúra fún mi ju gbogbo ènìyàn lọ, nítorí gbogbo ayé ni ti èmi.
Ẹ̀yin ó sì máa jẹ́ ìjọba àlùfáà fún mi àti orílẹ̀-èdè mímọ́. Wọ̀nyí ni ọ̀rọ̀ tí ìwọ ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Mósè sì wá, ó sì ránṣẹ́ pé àwọn àgbà àwọn ènìyàn. Ó sì fi gbogbo ọ̀rọ̀ wọ̀nyí lélẹ̀ níwájú wọn tí Olúwa pa láṣẹ fún un. Gbogbo àwọn ènìyàn náà sì jùmọ̀ dáhùn, wọ́n sì wí pé ohun gbogbo tí Olúwa wí li àwa ó ṣe. Mósè sì mú ọ̀rọ̀ àwọn ènìyàn padà tọ̀ Olúwa lọ. Ẹsẹ̀ 10. Olúwa sì fún Mósè pé, tọ̀ àwọn ènìyàn yìí lọ kí o sì yà wọ́n sí mímọ́ lé òní àti lé ọ̀la, kí wọn kí ó sì fọ aṣọ wọn. 11. Kí wọn kí ó sì múra de ìjọ́ kẹta, nítorí ní ìjọ́ kẹta Olúwa yóò sọ̀kalẹ̀ sórí òkè Sinai lí ojú àwọn ènìyàn gbogbo. 12. Kí ìwọ kí ó sì ṣàgbàrà fún àwọn ènìyàn yìí ká pé ẹ máa kíyèsí ara yín, kí ẹ má ṣe gun orí òkè lọ, kí ẹ má sì ṣe fọwọ́ ba etí rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá fọ ọwọ́ kan òkè náà, pípa ni nítòótọ́. Ẹ jẹ́ ká pa Bíbélì wa dé o. Nínú ẹ̀kọ́ tí à ń kọ́ lénìí, à ń kọ́ nípa àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ̀jẹ̀ gbọ́ níṣe tẹ́lẹ̀ a ti gbọ́ nípa àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí ń kẹ́kọ̀ọ́ wa nígbà tí wọ́n kúrò láti tó tẹ̀lé Jákọ́bù lọ sí ilẹ̀ Íjíbítì. Níbẹ̀ náà ti wà tí gbà Fáráò tó mọ Jósẹ́fù gbà tí ò sí ńbẹ̀ mọ́, wọ́n sọ wọ́n di ẹrú. Ọdún agbára àti ipa Ọlọ́run ó gbà wọ́n là kúrò ní oko ẹrú. Wọ́n wá bẹ̀rẹ̀ ìrìn àjò tó Ọlọ́run sọ pé òun níbi tó òun ó mú ọ lọ, pé òun máa mú ọ lọ sí ilẹ̀ ìlérí. So wọ́n ti bẹ̀rẹ̀ nísìnyí, wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò láti Íjíbítì, wọ́n ti la òkun pupa kọjá, wọ́n ń lọ sí ilẹ̀ ìlérí tí Ọlọ́run ti pinnu fún wọn. Nígbà tí wọ́n ti rìn bí oṣù 3, wọ́n dé aginjù. Ẹ jọ̀ọ́, nínú àwọn ọmọdé, mélòó mélòó ló mọ̀ nǹkan tó ń jẹ́ aginjù ní? Aginjù jẹ́ ibi aṣálẹ̀ tí ewéko kò sí, tí omi kò sí, tí ò tiẹ̀ sí nǹkan kan tí èèyàn lè sọ pé báyìí ni. Kìkì iyẹ̀pẹ̀ la máa rí lápá ọ̀tún, apá òsì, iwájú àtẹ̀yìn iyẹ̀pẹ̀ ló yí wọn káàkiri. Nínú aṣálẹ̀ yìí ni wọ́n rìn lọ ní aginjù. Ṣùgbọ́n ẹni tí ó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, Ọlọ́run kò ní fi í lẹ̀. Nínú aginjù yìí wọ́n torí pé wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run, nítorí pé inú Ọlọ́run ni ìgbàgbọ́ wọn wà, ìgbọràn, wọ́n gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, Ọlọ́run mú wọn ní aginjù yìí. Ọlọ́run á ṣe nǹkan kan fún wọn ní aginjù yìí tí ò jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n rìn láginjù. Kí ló Ọlọ́run ṣe o? Ó pèsè oúnjẹ fún wọn. Irú oúnjẹ wo tí Ọlọ́run pèsè fún wọn? Ta ló mọ̀ o? Mánà! Ó pèsè mánà fún wọn. Kò ṣe ẹnu kọ́kọ́ ló tún pèsè fún wọn. Kí ló tún pèsè fún wọn? Ẹyẹ àparò ó tún pèsè fún wọn tán jẹ àjẹyó. Ìgbà tó dé, wọ́n débi tí omi tó korò, tí omi ẹ mọ̀ pé ní aginjù, kò sí nǹkan kan ńbẹ̀, kò sí ìyè kankan ní aginjù. Aṣálẹ̀ ni, omi yẹn korò, kò ṣeé mu. Wọ́n tún gbàdúrà sí Ọlọ́run tó Ọlọ́run ṣe o. Ó sọ omi yẹn di dídùn, wọ́n lè mú. Ìgbà tí wọ́n tẹ̀ wá débi tí ò tiẹ̀ somi rárá, tí wọ́n rómi mu, Ọlọ́run ṣe kí ni o? Ó mú omi jáde nínú àpáta fún wọn kó mu. Ní wọ́n ti rìn síwájú bíi fún oṣù 3, wọ́n á dé aginjù Sinai, ibi tí Ọlọ́run sọ pé òun máa bá wọn pàdé. Ìgbà tán débẹ̀, Ọlọ́run kọ sí Mósè, kí ló ní kí Mósè ṣe o? Ó ní kí Mósè wá. Ìgbà tí Mósè dọ́dọ̀ ẹ̀ wá sọ fún ọ pé kó lọ sọ fún àwọn ọmọ Ísírẹ́lì o, wípé kán gbé yàrá wọn sí mímọ́, kán wọ aṣọ wọn, kán fọ̀ kó mọ́, kí gbogbo wọn kán yàrá wọn sọ́tọ̀, pé ní ọjọ́ kẹta òun máa ṣe kí ni o, òun máa pàdé wọn. Nǹkan ńlá, nǹkan ìyanu ni, nǹkan ribiribi ni wípé Ọlọ́run ọ̀run tó dé ọ̀run àtayé pé òun fẹ́ bá àwọn ọmọ èèyàn pàdé. Nǹkan lọ́jọ́ tèní, Ọlọ́run bá wa pàdé o, ṣùgbọ́n kò ṣe bí ti àwọn ọmọ Ísírẹ́lì. Bọ́lọ́run ṣe ń bá wa pàdé ni pé tá bá gbàdúrà, tá bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún wa, tá bá gbàdúrà, Ọlọ́run á ṣe kí ni? Á gbọ́kàn wa là, á wọnú ọkàn wa, á jókòó sínú ọkàn wa, Ọlọ́run á máa gbé bẹ̀. Kò sí nǹkan tá a béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò ní ṣe fún wa. Ọlọ́run ní kọ́ wẹra wọn mọ́, wọ́n bá wẹra wọn wá. Ọlọ́run wá ní kí Mósè sọ fún wọn pé kó sọ àgbàrá yìí òkè yẹn, òkè Sínáì kó fi yí ká, pé òun ò fẹ́ kẹ́nikẹ́ni kó wá síbẹ̀, nítorí pé Ọlọ́run ń sọ̀kalẹ̀, a gbọ́dọ̀ rọ Ọlọ́run fín, nítorí a gbọ́dọ̀ wá pẹ̀lú ìrẹ̀lẹ̀ síwájú Ọlọ́run. Ọlọ́run ò fẹ́ pé kán ṣeré wá síbẹ̀. Ibi àti òkè yẹn wọ́n ń wò lọ́ọ̀kan. Ìgbà tó Ọlọ́run máa sọ̀kalẹ̀, kí ló yí òkè yẹn ká o? Ìkúùkù, gẹ́gẹ́ bá ṣe rí nínú àwòrán wa, ìkúùkù ti yí òkè ká. Nígbà tó Ọlọ́run ti dé, ẹ̀rù ń bà wọ́n. Lẹ́yìn ìkúùkù, kí ló tún ṣẹlẹ̀ o? Àrá bẹ̀rẹ̀ sí ń sán, mọ̀nàmọ́ná ń kọ, Gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí inú ìpè ń dún lákọlákọ, ẹ̀rù bà wọ́n, wọ́n mì jìnnìjìnnì nítorí pé kí ni Ọlọ́run sọ̀kalẹ̀ sí òkè Sinai. Wọn ò lè débẹ̀ kọ́ náà fẹ́ wò ó nítorí pé kí ni ipá àtàgbàdà Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣe lè ní pé Mósè sọ fún wọn, ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ti pinnu lọ́kàn wọn pé nǹkan tọ́lọ́run bá sọ fún wọn, àwọn ò ṣe kí ni o, àwọn ò ṣe é. Tó bẹ́ẹ̀ lọ́jọ́ tèmi gan, nǹkan tó yẹ ká kọ́ ṣe nìyẹn, wípé ká pinnu lọ́kàn wa wípé nǹkan tọ́lọ́run bá sọ fún wa, a máa ṣe kí ni o, a máa ṣe é. Nítorí pé nǹkan tọ́lọ́run bá pinnu fún wa, tá a bá pinnu lọ́kàn wa pé a máa ṣe, gbogbo ìfẹ́ Ọlọ́run nínú ayé wa ló máa múṣẹ. Gbogbo nǹkan tó bá dàbẹ̀ pé ó ṣókùnkùn tí ò yé wa, Ọlọ́run á tàn mọ́lẹ̀ sí i, à lè rí. Nítorí pé kí ni a ti pinnu lọ́kàn wa pé à, Ọlọ́run, mo fẹ́ ṣe tìẹ ni o, Ọlọ́run, mo fẹ́ tẹ̀lé ẹ ni o, Ọlọ́run, mo fẹ́ gbàdúrà sí ẹ, mo fẹ́ ìfẹ́ rẹ gan mo fẹ́ ṣe. Ọlọ́run ti ṣetán láti ràn wá lọ́wọ́ pé ká lè ṣe yìí, ká lè ṣe ìfẹ́ rẹ bó ṣe fẹ́. Ẹ̀yin ọmọdé, àǹfààní rèé fún wa lọ́jọ́ tèní wípé káà náà ká lè ṣe bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe ṣe, ká pinnu nínú ọkàn wa wípé a máa tẹ̀lé Ọlọ́run, ká pinnu nínú ọkàn wa wípé nǹkan tọ́lọ́run bá fẹ́ la máa ṣe, ká pinnu ọkàn pé a máa gbàdúrà sọ Ọlọ́run, pé a máa wá ojú ẹ̀. Nígbà tí a bá wá ojú ẹ̀, kò sí nǹkan tá à ń fẹ́ tí Ọlọ́run ò ní ṣe fún wa. Kò sí nǹkan tó bá díjú tí ò tẹ̀lé ẹ pé kò ṣe, kò yé wa, Ọlọ́run á ṣílẹ̀kùn fún wa. Tó bẹ́ẹ̀ Ọlọ́run tẹ̀ tún ṣe pé ó sọ fún wọn pé gbogbo nǹkan tó ń pinnu fún ọ lòun máa ṣe fún wọn, nítorí pé wọ́n tẹ̀lé. Àdúrà ni pé lọ́jọ́ tèní náà, àwa náà máa pinnu lọ́kàn wa pé gbogbo ìfẹ́ Ọlọ́run làwọn kan máa tẹ̀lé, a sì máa ṣe, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ kọ́ wa ti rí nìyẹn o. Nínú ẹ̀kọ́ tèní, kókó méjìlá mú jáde nínú ẹ̀. Kókó kìíní ni ìgbọ́ràn sí gbogbo àṣẹ Ọlọ́run. Kókó kejì ni ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé sí ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbọ́ràn torí pé àwọn ọmọ Ísírẹ́lì gbọ́ràn ni Ọlọ́run ṣe mú wọn dé ibi tó wà níbi tó fi dé Sinai. Tó jẹ́ pé wọn ò gbọ́ràn ni Ọlọ́run ní bọ́n ṣe ń lọ, Ọlọ́run ò ní pèsè fún wọn. Ní àárọ̀, ní tó máa ń lọ ní ọ̀sán gangan tí òòrùn bá jáde, á mú ìkùukùu, á fi bò wọ́n lórí, kò ní jẹ́ kí òòrùn kó pa wọ́n. Nígbà ó bá di alẹ́ tí gbogbo ẹ̀ dúdú tí wọn ò ríran, á tún mú òkùnkùn tó fi yẹ, á sọ di ọ̀wọ̀n ọ̀nà, á máa jẹ́ kán ríran torí pé kí ni wọ́n ìgbọ́ràn, wọ́n gbọ́ràn sí òfin Ọlọ́run, Ọlọ́run ó tọ̀ wọ́n lẹ́yìn. Ìgbàgbọ́, wọ́n tún gbẹ́kẹ̀lé Ọlọ́run, wọ́n tẹ̀lé ìgbàgbọ́, wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run. Torí ìgbàgbọ́ tán nínú Ọlọ́run kò jẹ́ kí ebi pa wọ́n. Ìgbàgbọ́ tán nínú Ọlọ́run kò jẹ́ kí òǹgbẹ gbẹ wọ́n. Torí pé wọ́n gbẹ́kẹ̀lé ló ṣe ó tì wọ́n títí wọ́n fi dé ibi tó wà. Àwa gan fúnra wa tí a bá tẹ́ gbẹ́kẹ̀lé Ọlọ́run, tá a bá gbàgbọ́, gbogbo nǹkan tá à ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún wa. Èyí tí àwọn bàbá wa àti àwọn òbí wa, owó tó bá rówó iléèwé san, tá a bá nígbàgbọ́ lọ́run, tá a bá gbàdúrà, á pèsè fún wọn. Kò sí nǹkan náà tá a fẹ́ lò tí a bá ti ní, pẹ̀lú tá a bá ti ní ìgbàgbọ́, Ọlọ́run á ṣe fún wa. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn. A ní orin tó bá ẹ̀kọ́ wa lọ tí a ó kọ. Àkọlé orin náà ni Mo Fẹ́ Ìfarahàn Rẹ̀. Mo fẹ́ farahàn rẹ̀ wọ̀ fẹ́. Mo fẹ́ farahàn rẹ̀ wọ̀ fẹ́. Yóò tún padà wá láti mú mi lọ. Mo fẹ́ farahàn rẹ̀ wọ̀ fẹ́. Ẹ̀kọ́ wa ọ̀sẹ̀ tó ń bọ̀ ni àwọn wàhálà òkúta. Ibi kíkà wa ní Ẹ́kísódù orí 20, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 26. Àkọ́sórí ẹ̀kọ́ wa ọ̀sẹ̀ tó ń bọ̀ ni Èmi ni, ẹ má ṣe bẹ̀rù. Jòhánù orí 6, ẹsẹ̀ 20. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tó ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún àǹfààní tó fún wa láti wá péjọpọ̀, láti wá kọ́ ẹ̀kọ́ ní abẹ́ ẹsẹ̀ rẹ. Bàbá, gba ìyìn gbọpẹ́ wa. A ti kọ́ ẹ̀kọ́ yìí, wá kọ́ sí ọkàn àyà wa. A fẹ́ jẹ́ olùṣe ọ̀rọ̀ yìí kí ìbùkún rẹ kó lè rọ̀, kó lè bá wa. Ràn wá lọ́wọ́, gbàdúrà fún wa ká lè máa yàn títí. Jésù Olúwa wa. Àmín.